Ìrírí mi. Ìṣẹ̀lẹ̀ yìí, lọ́jọ́ kan ni mo wà ní bus stop ní Abattoir lágége. Èrò pọ̀, àsìkò tépo wọ́n ni. Èrò tó pọ̀ yìí ló jẹ́ ká máa rush láti wọ mọ́tò. Ṣe rí bí mọ́tò kan bá ti dé báyìí, èèyàn tó máa struggle tán máa ṣera wọn léṣe máa ń pọ̀ gan ni. Àsìkò tá à ń rush ni obìnrin kan kọlù mí. Kíkọlù tó dẹ̀ kọlù mí yìí kì í ṣe kékeré o. Ara ń kan mí ní tilẹ̀ ń tọ́lọ́hun. Ọmọbìnrin yìí bẹ̀ mí kí n má bínú, ṣùgbọ́n inú yẹn ń bí mi gan-an toró ti dọ̀tí aṣọ funfun tí mo wọ̀, aṣọ white mo wọ̀ lọ́jọ́ yẹn, òjò tó rọ̀. Ibi tí mo sì ń lọ ó ṣe pàtàkì. Àwọn èèyàn náà bú obìnrin yìí pé kì bá ní sùúrù torí ẹrù ọwọ́ rẹ̀ ló fi dọ̀tí aṣọ mi. Lẹ́yìn èyí ni wọ́n tún ń bá mi bẹ̀ ẹ́ pé kó bẹ̀ mí, ṣùgbọ́n gbogbo bí wọ́n ṣe ń sọ pé kó bẹ̀ mí, ṣe ni iṣan mi ń le sí i. Ọ̀rọ̀ mi wá sọ àwọn tó wà ńbẹ̀ pé irú ẹ̀dá alájàgbilà wo leléyìí tíyàwó rẹ̀ ń rọbí lọ́wọ́ tó tún ń bá wọn jà ń gbòòrò tí ń tún ń làjà. Wọ́n bá kúrò lọ́dọ̀ mi. Ọ̀pọ̀ ló ti wọ mọ́tò ń tiwọn, wọ́n ti lọ. Ṣùgbọ́n mo ṣáà ń bá obìnrin yìí fà á. Ìgbà tí mi ò dákẹ́, lóbìnrin yìí bá ní kí n ṣe nǹkan tí màá ṣe. Àà, bí mo ṣe gbé ọwọ́ báyìí, jẹ́ kí n fún ní ìgbájú. Ó náà pàdé ọwọ́ mi pẹ̀lú ìpani. Ìrírí mi rèé, ó lù mí bí kí n dákú ni. Bó ṣe ń jù mí lẹ́sẹ̀ẹ́ lórí ló ń fún mi nípàá níbi nǹkan ọmọkùnrin mi. Níṣe ni gbogbo àwọn tó ń bẹ̀ mí ní bọ́sọ̀pù tẹ́lẹ̀ bá bẹ̀rẹ̀ sí fi mí rẹ́rìn-ín nígbà tí wọ́n rí bí ọmọbìnrin yìí ṣe lù mí pẹ̀lú àṣejù mi. Wọ́n lé àṣejù ẹ ló fìyà jẹ ọ́. Ẹ̀ẹ̀kẹ́ mi àti ètè mi wú, gbogbo aṣọ mi tó wá dọ̀tí ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Ìtìjú ni mo fi sáré gbé ọ̀kadà padà sílé. Nígbà tí mo délé, mo láwọn olè lọ dá mi lọ́nà. Mi ò fẹ́ sọ pé mo bóbìnrin jà. Wọ́n ní mo ní wọ́n fẹ́ gba fóònù mi ni. Látọjọ́ yìí mi ò fojú di obìnrin yìí mọ́ o, torí pé bóbìnrin ò bá kọ́ nípa ìjà kò lè lù mí tó bó ṣe lù mí yẹn. Ojú tì mí gan pẹ̀lú ìrírí yìí.